Sọ́lù alánàbí ẹlẹ́kẹrin sallallahu alaihi wasallam. Fún àǹfààní gbogbo àwa tí à ń pè kàbí sanra pé kí ló ṣẹlẹ̀ pẹ̀lú Lọ́baníkà, kò sí ohun tó ṣe Lọ́baníkà o. Ohun tó ṣe ni pé ẹnu ló kó bá.
A tún pe àwọn tán tó súnmọ́ wa nítòsí, but for your own information, a ní àgbàlagbà afáà kan pẹ̀lú ògo Ọlọ́run tí ó bá wa wá sọ̀rọ̀ láti Cairo. So alhamdulillahi wípé the invitation has reached him and he has really approved it wípé pẹ̀lú ògo Ọlọ́run àwọn náà wà níbí 24th, 25th and 26th. A ní program ní Central Mosque tá a fẹ́ wá ṣe. Àwọn ta ló organize ẹ̀? Zubair Mohammed Taofik àtàwọn group wọn ni o. Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum, àwa la organize ẹ̀, as they take necessary permissions tó yẹ ká take, torí ẹni tí ń bọ̀ wá internationally ní ń bọ̀ wá. So security wise, àwa náà ti take àti cover rẹ̀ lórí pé àmúyẹn bọ̀ tó yẹ pé orí ò gbọ́dọ̀ fẹ́ nìkan kan nínú Central Mosque. A ó lo Central Mosque wa o. A ti ṣetán láti bẹ̀rẹ̀ sí fẹ́ máa wò possibility pé nínú tafsiri ọdún yìí, time tá a bá fẹ́ mú ájì kan mọ̀, a ò tí ì fún yín l'assurance pé tó pé tí tafsiri ọba tó méjì, tí ọba tó mẹ́ta, tí ọba yá yóò yá, bí ti tàfin bá wà yóò wà, bí ti mọ́sálásí bá wà yóò wà, torí pé àwọn tó já àwọn bí àwọn ẹlòmíì ò lo, àwa ti ṣetán láti fẹ́ lo mọ́sálásí yẹn láti fi ṣe tafsiri. Ẹ lọ́ọ́ rẹ múra pẹ̀lú ògo Ọlọ́run láti pé kẹwàá pàdé àwọn ẹni Ọlọ́run níbẹ̀ yẹn. Wassalamu alaikum.
Torí gbogbo gbà là ń sọ fún gbogbo gbà pé gbogbo ohun tó ń sọ lórí social media yóò kù díẹ̀ káàtó. Ìwọ kan náà ló máa sọ lé, ìwọ kan náà ló máa sọ lé, ìwọ kan náà ló máa ṣe lé. Ṣe é rí ẹni tó kù tí wọ́n máa padà gbé, òun ni Ayọ̀bámi Yusuf, torí pé ó ṣe fídíò kan lánàá. Fídíò tó sì ṣe yẹn, ó ń pa àwọn irọ́ ńláńlá ń bẹ̀, débi pé tí wọ́n á ń ṣépè fún àwọn ọlọ́pàá ìpè àwọn ọlọ́pàá tí ọ̀hún bá ti ṣe òdodo báyìí ló máa rí fún akọ́.
Àwọn ọmọ ẹ̀yìn Yunus Toliat wọ́n test àwọn èèyàn. Bẹ́ẹ̀ bá tó bẹ́ẹ̀, wá mọ́sálásí ọjà gbó, ẹ̀rí pàápàá yín ni. On top of what? Àwọn ọmọ ẹ̀yìn Yunus Toliat wọ́n pe bàbá kábíyèsí tòní. Kí bàbá kábíyèsí ó tó dé ni wọ́n ti ń pe ààrẹ àgọ́ àtàwọn bàbá ààrẹ àgọ́ ẹsẹ̀ sọ̀tọ̀ lórí àtàwọn olóyè míì láàfin lóru. Bí bàbá jáwọ́ kúrò nínú ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́, àápa yín ni láago 1, láago 2 òru. Àwọn agbófinró, bí wọ́n bá mú wọn, wọ́n kàn ṣe wúrúwúrú, wọ́n sọ wọ́n lẹ̀ ni. Wọ́n láwọn tọ́rọ̀ ṣẹlẹ̀ sí ti ní káwọn sọ wọ́n lẹ̀. Ẹ̀yin agbófinró, ẹ má ṣiṣẹ́ tó fi ṣe pé bí ẹ bá ní ayé ẹ̀ ní ní àlìkíámà. Torí wípé ẹ lè sọ wá di ẹ̀dùn arinlẹ̀ nílùú bàbá wa pé ká má wàá rìn àbí ká má sọ̀rọ̀.
Authority wo lo ní láti ṣépè fọlọ́pàá? Wọ́n ń bọ̀ wá gbé wọn náà. Jamiu Ọládàyọ̀, wọ́n ń bọ̀ wá gbé ẹ. Orí ibú TV àbórí tó ṣorí kẹ́hìndé bíi kp tó, wọ́n ń bọ̀ wá gbé ẹ náà.
Ìkan náà àwọn relative mi ni àwọn olórí yẹn sọ fún wọn á gbé pa o. Bí wọ́n ti máa ń gbèyàn pa, bí tí máa ń bọ̀ díẹ̀díẹ̀ rí o. Wọn la sì fi ń kìlọ̀ rẹ̀ tán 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 tán, la fi ń kìlọ̀ rẹ̀ tán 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 tán. Ibikíbi tá Alhaji Labanika bá wà, ẹ dákun, ẹ̀yin agbófinró wa, ẹ dákun, ẹ bá wa ṣèwádìí lórí ẹ o. Ẹ tì mọ́ bá káàmù àwọn èèyàn wa dáhùn o. Ẹ bá káàmù àwọn èèyàn dáhùn. Ọlọ́run ò ní da Ògbómọ̀ṣọ́ rú o, kò ní tú ìlú mọ́ kábíyèsí wa ọba Ghandi lórí o.
Torí pé gbogbo yín, à ń sọ fún yín pé kẹ́ ẹ kọ̀ bọ́ sórí social media kẹ́kọ̀ọ́ máa kárí kékeré à social media ti kọjá tẹ́ ẹ̀ ń rò yẹn. Àwọn àtijọ́ ọjọ́ yìí ni mo ti ń gbé fídíò pé bàbá yìí, ọ̀rọ̀ tó sọ yòókù díẹ̀ káàtó. Ìwọ kan náà ló sọ pé o sọ bàbá ẹ̀ mọ́ mọ́ bàbá mọ́ mọ́ mọ́, ìwọ ní kọ́mọ kan máa tẹ̀lé wọn débi tí wọ́n ń lọ.
Ní bàbá ọmọ yìí ní bàbá rẹ̀ wà. Kí ló fà á tí mo fi sọ pé bẹ́ẹ̀ ni bàbá rẹ̀ wà? Ní pé torí pé mo ní àwọn ẹ̀rí kan sí méjì sí mẹ́ta lórí rẹ̀ lásìkò ìgbà náà. Mo gbé àwọn kan dìde, mo gbé àwọn kan dìde, mo fi Ọlọ́run bá ṣẹlẹ́rìí fún yín. Wọ́n tẹ̀lé mọ́tò Yunusa délùú yẹn, ṣùgbọ́n nínú àdéhùn àwa pẹ̀lú wọn, ó ní pé kámẹ́sọ̀ ìlú yẹn ni wọ́n lọ. Ọlọ́run tí ì pé kí rìn mí ò tó bá wa pàdé lọ síbẹ̀. Kódà nínú àwọn tán ń dúró lójú ọ̀nà tán wọ́n wo mọ́tò sí mọ́tò ṣe mọ́tò ṣe.
Ọlọ́run pé káwọn kan nínú àwọn tó jọ́lọ́pàá ojú ọ̀nà yẹn kí wọ́n bọ́ sí ojú express tí wọ́n rí wọn ní tí wọ́n dá dúró. Tó bá tó ti wọ́ bẹ̀, wọn bá ti gbè mí. Tí mo bá ń sọ̀rọ̀, tó bá wù yín kẹ́ gbà, tó bá wù yín kẹ́ mọ́ gbà.
Sọ̀rọ̀ yìí, ṣé nǹkan ṣe kí kì í ṣọ̀rọ̀ àkóbá? Àbí wo gbogbo àwọn ọ̀rọ̀ tó ti sọ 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 sọ, tá à ń sọ fún ẹ pé ọ̀rọ̀ yìí kù díẹ̀ káàtó, ọ̀rọ̀ yìí kù díẹ̀ káàtó, òun sọ pé gbẹ́nu sọ̀hún kàbí sanra. Kódà gan aré ẹ tún wá lọ fi èèyàn kan threaten mi, ìyẹn jọ̀gá sí mi, ìyẹn wá pè mí lórí fóònù, "Kàbí sanra, kí ló kọ́ ẹ pẹ́ lọ́rọ̀ Ògbómọ̀ṣọ́?" Mo náà Ògbómọ̀ṣọ́ ò kàn mí, àáfàá mi lọ́rọ̀ ẹ̀ kàn mí tó jẹ́ mọ́mù Ògbómọ̀ṣọ́. So ìyẹn ló kan èmi pé kẹ́ máa wá parọ́ yẹn, á máa sọ fún yín pé irọ́ lélẹ̀, irọ́ lélẹ̀, irọ́ lélẹ̀. Now irọ́ ti jájó yín lójú nísìn. Tó bá ń sọ pé Ọlọ́run má jẹ́ arẹ́jọ́, Ọlọ́run má jẹ́ arọ́ràn, tí wọ́n kan bá ń sọ pé mo lẹ́mi wàhálà, ẹni tó ń bá fa wàhálà, ẹjọ́ lẹ́mi ara yín ni o. Tó bá lọ bá ẹni tó jù ẹ lọ bá fa wàhálà, ló mọ̀ pé ò rí, ò lè fa wàhálà kankan fẹ́ni kankan. So wàhálà tó tí Ṣùbẹ́rù fà ló jálù lórí o. Èmi ò ní báyàn fa wàhálà aburú o. Gbogbo wọn tó ń gbọ́ mi náà, Ọlọ́run ò ní jẹ́ orógun. Ṣùbẹ́rù ló máa mọ ohun tó ń jẹ lọ́wọ́ báyìí o. Bóyá wà ló ń jẹ lọ́hùn, kò sẹ́ni ó mọ̀. Bóyá ráìsì, bóyá búrẹ́dì, bóyá kàrà, kò sẹ́ni ó mọ̀. Ó ní ní ìsìn àárọ̀ ní ìsìn mo ti jẹ búrẹ́dì. Jọ bá mi mú mọ́ọ̀tì tó ń sẹ́mi òun rè ó ní búlọ́ọ̀kù mo túra yìí jẹ́ ń ṣí. Ah, Ọlọ́run, kéèyàn jẹun nulẹ̀ ẹ̀ kò mọ yìí. Ó tutù, ó tutù. Kéèyàn jẹun nulẹ̀ ẹ̀ kò mọ yìí. Gbogbo wọn tó mọ fídíò ṣe lórí social media, wàá bọ́ sí láìfù, ká máa fẹnu wọn máa tó wá gbé gbogbo yín. Portable bàbá yín ó ló ń sá kiri, ẹ fẹ́ ẹ kú. Àníkẹ́ ẹ mọ ohun tẹ́ ẹ máa sọ. Gbogbo ẹ̀yin àfọ oníjàkújàkú tẹ̀fsírì Ramadan máa tó dé, ìwọ náà máa bẹ̀rẹ̀ tẹ̀fsírì irọ́, wàá máa wá sọ ohun tí ó mọ̀, wàá máa sọ lórí social media, wọ́n bọ̀ wá gbé yín. Èyí tí sí Saheed Shittu ṣe tó jẹ lọ, ẹlòmíì ò ní ṣe kó jẹ lọ mọ́ o. Ọlọ́run á gbàfẹ́ ní kankan wa. Ó rìn Ṣùbẹ́rù, Ọlọ́run á jẹ́ ò bọ́ ń bẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nú ẹ̀wọ̀n bẹ́ẹ̀, Ọlọ́run á jẹ́ ẹ bọ́ ń bẹ̀ o. Ọlọ́run wà ní jẹ́ káwa tá a wà ń ta, Ọlọ́run ò ní jẹ́ àṣẹ̀wọ̀n. Orin ó tutù ń ta o. Kò sí bí mínírààsì ṣe lè tutù tó lọ́gbà ẹ̀wọ̀n, kò lè dùn lẹ́nu. Ọlọ́run ní jẹ́ àgbákò. Sálámà lẹ́kùn.